Infagnitata Puretoria IQ 0.01. We have come to the end of this episode.
Ta-da.
Let the tada be loud so that they will know we have come to the end of this episode of Aroba.
Ta-da!
So,
and I'm sure you have all enjoyed it from episode 1 to the present episode. And today you're about to see the very last episode. So I'm sure you have been blessed from episode 1 to this very last episode that you're about to see. And this movie has cost us a whole lot.
Like a whole lot from the pre-production, production,
and the post-production.
This movie started last year, June, and we have come to the end. Everybody now like Wednesday, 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 because of that, because of baby, because of this and that. But we have a very important information to give to you, but we will not disrupt you now. After this last episode, you will see us behind the movie. Wait to get the important information and instruction that we have for you. And as you go to watch the last episode, we pray you enjoy the movie. The Lord will bless you.
Amen.
In the mighty name of Jesus Christ.
Amen.
Keep watching. We'll be waiting for you behind the movie.
Don't rush out after the movie. See you.
Ta-da.
Ta-da.
I don't take envelope. These people don't know how to give to God. We have to encourage them to give.
You teach people how to know God, how to love God. Nna m, ọ dọrọ n'anya.
Your husband don talk and say make I go lock you up. So, madam,
dear, what's happening?
Move!
Sorry. I can sense a lot of strangers in this place.
Strangers?
What do you want?
I want your head on a platter of red blood.
Ah! The prayer of the man of God has killed my child.
You have killed my son. You will rot in jail.
The Lord is on my side. I will not fear what man will do to me.
Even his wife is in the cell too.
I am Pastor Chibuzo.
DPO, sir, you don't know Pastor Chibuzo.
That pastor, Pastor Chibu, wetin be him name? Chibuzo. Pastor wey collect money for church member wey no wan return am.
I am not a small fish in the force, and I hate cheating with so much passion.
What's all this? But I had my quiet time this morning.
You need to have more quiet time, oh.
Rabana, Rabana, Rabana. For your information, this investigation has started and we are going somewhere.
No! Ha, we are here for something else.
I will try and go there tomorrow morning.
Anointing without knowledge will lead to shame.
Is it not obvious that it is foolishness that has brought me here?
Why did you sleep with your wife's younger sister?
What did you call your name?
I am Pastor Chibuzo.
Ṣé ọ̀rọ̀ Clara náà ló gbé lérí tó yìí? Let her be there. Ṣé torí ẹ̀ bá pé tó rédí àti sọ̀rọ̀, then I will deal with her. Wo, more important thing tí mo fẹ́ rí ẹ fún. There is this lady tó wá sílé. Òun náà mọ Stella, even at her death, ó sì ń surprise me. Ó ní there is this, ó ní street sister ló ń jẹ́ sí Stella.
Okay.
Okay. Mi ò mọ̀ rí, I've not seen her before. Ó kàn dédé wọlé náà ni. Ó ní before her death, pé bóyá ṣé meeting ni àbí ibì kan ṣá, that Stella had to visit a place kó tó pé ó kú yẹn.
Okay, I'll contact and let's start our investigation straight away.
Àbí ti báwo?
Gbogbo ń tẹ́ bá lè bá wa ṣe sí tó wà nílẹ̀ yìí ni kẹ́ ẹ bá wa ṣe sí. Mo gbìyànjú bàbá táàtì ẹ̀ wá torí ẹ̀ ń ṣe gbogbo wàhálà ìgànnà kò bọ́ sí kò tẹ̀ wá lọ́wọ́, ẹ dákun ẹ jọ̀ọ́.
Kẹ́mi gbìyànjú kẹ́mi àgbàkú yín kú. Abẹ́ẹ̀kọ́ ẹ fẹ́ dá padà sẹ́mi ó ṣe wọ̀. Ẹ̀gbọ́n bí tẹ́ ẹ bá wá kan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan ó ṣe é.
Èèyàn pa màmá gógó lẹ́nu. Ẹ lè fi mí ṣe nǹkan kan.
Ìwọ náà.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Ìwọ náà, Balógun.
Èmi á kúrò wájú yín, màá kúrò nínú ẹgbẹ́. Ẹ máa wò mí lókèrè ni. Ẹ máa wò mí wájú. Ẹ lè mi ẹ̀ ní bá mi, èmi ló sọ bẹ́ẹ̀ fún yín.
Balógun.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ á gbẹ́kẹ̀ lọ́lọ́. Èmi náà ń gbàdúrà lọ́wọ́, n ò sinmi, n ò dákẹ́. Orí àdúrà àtàwẹ̀ mọ́ wà. Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á ṣe é ní rírí. Ẹ fọkàn balẹ̀, ẹ má dààmú, àní dààmú, àní jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ gbọ́? Ah. Ah. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, ọba tí kì í dojú tì ní, ọba tó ń gbọ́ àdó ní ká máa ké pè ọ́, oníwà gbọ́. Olúwa, má dojú àdúrà tì mí. Ṣé ń gba nǹkan tì lọ́wọ́ rẹ ni Ọlọ́run, ọba tó dá wa? Àwọn ọmọ Ísírẹ́lì, ọwọ́ agbára rẹ ló fi kó wọn láti oko ẹrú, tó fi kùrukùru àti ọ̀wọ́ iná tó fi darí wọn délẹ̀ ìlérí. Olúwa, bá mi darí Zion wálé ibikíbi tí Zion bá wà. Ìní gbà nǹkan tì lọ́wọ́ rẹ bàbá. Ọ̀rọ̀ rẹ òtítọ́ ni, mo gbà ọ́ gbọ́. Ibikíbi tójú rẹ bá wà, mo gbà ọ́ gbọ́. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí Zion. Ọlọ́run mi, sọmọ yìí ní rírì.
Yeah. Báyọ̀! Ah, ibo lọmọ ìwà? Báyọ̀! Oh, this girl. Ọmọ yìí kan máa ń ká mi lóhùn ní ṣá. What a mess. Kò tiẹ̀ bá mi mú ibo ní kí mọ́tò mi wá. Yeah. Yeah. Yes. Okay. Wà á délé Ọlọ́run. Wà á délé mi. Yes. Ah, no. I just go with this. Yes. Ah, no. I have one in the bar. Yes. I must get to my house. Yeah. Báyọ̀! Ah! Ah! Ah!
You know say Baby na the most stupid guy for our midst. Ọbẹ̀ yìí yóò dẹ̀ gan. Na as the matter be, ibi tẹ́ bá ti rí Baby, ẹ gbọ́dọ̀ rí Zion. So bó ṣe wà yẹn, tẹ́ bá lè wá Baby, ó dá mi lójú pé màá rí Zion náà. Bó ṣe jẹ́ nìyẹn, ọ̀gá ọlọ́pàá.
Wọ́n ní ìkẹta wọn, Baby lórúkọ ẹ̀. Ó dà pé tá a bá rí Baby yẹn, a máa lè rí Zion.
So this guy Baby ló wà pẹ̀lú ọmọ tèmi, àbí?
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé tá a bá ti lè rí Baby yẹn, you understand, maybe a máa lè mọ bí tọ́mọ ẹ wà.
Ah, Gbénga. So ọ̀rọ̀ Zion ti di maybe báyìí. Ó ti di maybe báyìí.
Speculations náà ni gbogbo ẹ̀ náà, àti rí Baby náà. Tá a bá rí Baby, àwa bí lè rí pé báwo la ṣe máa rí Zion. Calm down.
Oh, wait, something just came to my mind. Ó sure pé this guy Baby òun kọ́ ni Don? Àbí bóyá òun ni new key man tí wọ́n arrange láti bẹ̀rẹ̀ sí carry out missions wọn? Àbúrò bẹ́ẹ̀, ó sure pé kì í ṣe òun ni new villain tí wọ́n build up?
Oh, little baby, do not cry. Never mind your mommy. Do not cry. Tara Olúwa, how are you? How do you do, baby? God bless you. Mo fẹ́ràn rẹ, ara Olúwa. I love you, baby, baby. Come on now. I love you, baby, baby. My baby, how are you? Ara Olúwa, how are you?
How do you do, my baby? God bless you. Daddy love you, baby. Mommy love you. Ọkọ mi. Oh. How are you? Welcome, sir. Ìpẹ̀lẹ́, how was your day? You welcome. Mi ìmọ̀ nǹkan tó ṣọmọ ẹ̀ látàárọ̀. Sàrà lólúwa kò ń ṣáà ń ké látàárọ̀ ni. Mo fún ní so many things, mo fún lóúnjẹ, mo gbẹjọ́, mo kọrin fún, mo ṣe gbogbo kò ṣáà dákẹ́kùn ló sùn. Ẹgbẹ́ náà. Ọkọ mi, have you seen now? Eh? Ìwọ náà ń ké látàárọ̀ ò dákẹ́. Daddy don't like ariwo, wọn like ariwo, o ti wọ́n ti bínú. We are sorry, darling. Sorry, baby. It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. It's okay.
Oh, God. Ṣebí tẹ́ ẹ bá tẹ́ fún yàn lọ́mọ, ṣé wàá yẹ kẹ́ ta lọ́rẹ̀ ìsinmi? Ẹ gba womb lọ́wọ́ ẹ̀. Náà kò lè bímọ mọ́. And then she can't even think straight or act normally. Ṣáwa nìkan la ṣẹ̀ ọ́, Ọlọ́run? Are we the only ones? Ṣé bẹ́ẹ̀ ṣe wàá ṣe pọ̀ tó náà lélẹ̀?
Olórí, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà dáa, ó dáa lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀ pé ní ìlú wa yìí kò tí ì sí irú rẹ̀? Inú àwọn ará ìlú, inú wọn dùn gidigidi.
Ó ga ọ. Ṣe tiẹ̀ rí, èmi ṣàtẹ̀ fẹ́ kí káwọn obìnrin wa yìí kí wọ́n ní iṣẹ́, iṣẹ́ dáadáa, iṣẹ́ gidi tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n máa dúró de àwọn ọkọ wọn láti máa béèrè tọ́rọ́kọ́bọ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà máa ṣètọ́ wọn o.
Dandan nìyẹn, olórí, dandan nìyẹn.
Ẹ kí wàá ní àbájáde?
Àwọn 10 báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ọjà títà wọn ní ọjà ọba ní igun oníkálukú wọn, ikú ò sì díra wọn lọ́wọ́. A sì tún ní àwọn tó ń kọ́ṣẹ́ òfì húnhun ní ààyè tiwọn.
Ó dáa báwọn. Kódà Èmi gan-an mo tún ti ní àwọn ètò ìrónilágbára kan láti ṣe fún àwọn obìnrin wa sí, torí àwọn obìnrin a kéré nínú ìlú yìí o. Ṣùgbọ́n mo ń wojú Ọlọ́run fún òye láti jẹ́ ìmọ́lẹ̀ tí ó tọ́ wa sọ́nà, àbí?
Ah, olórí, ládùúrú gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún wa yìí, ah, yóò mọ ju yín ṣe.
Àmín, àmín. Ẹ̀yin náà, ẹ dẹ̀ kú àdúrótì, ẹ kú àdúrótì.
Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, olórí, àtẹ̀yìn àti kábíyèsí. Kò kúkú sí ọba kankan tó ti ṣerú rẹ̀ rí. Inú àwọn obìnrin dùn, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀ níwọ̀n tó jẹ́ wípé nílùú wa yìí wọn kì í rántí àwọn obìnrin láwùjọ.
Ṣé rí, lóòótọ́ ni, èmi gan rí i pé inú wọn dùn, ayọ̀ wọn kún ní ìpàdé tá a ṣe kẹ́yìn. Kódà, ẹ wo, Ọlọ́run náà ló ń fún wa ṣe o.
Tàdúrà tàdúrà làwọn fi ń sìn yín, olórí. Ah.
Ọlọ́run náà ní ká ṣáà máa dúpẹ́ fún. Ọlọ́run náà ló kúkú fún wa ṣe, àbí?
Yóò mọ ju yín ṣe.
Àmín, àmín. Ìyálóde, bó wà ní àwọn ará ọjà ńkọ́?
Wow. Nǹkan tá à ń sọ ni. This is the kind of things I like to see. Eh? Irú àwọn nǹkan tó yẹ ká máa rí láwùjọ wa ni. I mean, an environment where we show love, share love, empower people, make people happy. Eh? Ẹ wo ìbáwọn kan lélẹ̀. Báwọn kan lélẹ̀. Not an environment where the rich get richer and the poor get poorer. Báwọn kan rí báyìí. I like to adapt this. Very good. Ẹ bó ṣe ń show love tó ń kẹ́ fáwọn èèyàn. Wow. Mo dẹ̀ máa wo DM ẹni yìí. Mo máa wo DM wọn. I will enter that DM and appreciate them for the good work. And in fact, I will see what to do with this. The whole world must see this kind of, nǹkan tó yẹ ká máa bò mọ́lẹ̀ gan lélẹ̀. The world must see this kind of thing.
Èmi tí mo dẹnu gbọ́rẹ́ ní gbọ́mọ ní gbọ́mọ ní gbọ́mọ agbára tí mo jẹ́. Mo mọ lẹ́mọ ní mọ ní gún mo kàtí gégún rè wọ́n rè mo mọ yẹn gún báyẹn jẹ́. Àwọn onugbọ́ra bí màá jẹ́ wọ́n finú lẹ́ẹ̀mẹsẹ̀ pàdé ẹ̀wé ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀. Àwọn oníkùmọ̀nùmọ̀ fún ọkà tí kẹwẹ́ wọ́n gún owó tẹ́jú gbé wọn mẹ́kù. Àwọn obìnrin ò jẹ́ ká wọ́lọ́wọ́lọ́ má bì, wọ́n ti ní máa lọ. Ìjà gidi kan jámọ́ lẹ́yìn ẹkùn, wọ́n di àgbàrá òjò, wọ́n kẹ́ tí ó gbàyàn rìn lọ́wọ́ mi. Ó ṣaláàjì o! Nítorí Fọláṣadé bá ń dé lọ́mọ ṣe pé ọ́, mo fẹ́ kó sọ jẹ́wúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́, mo fẹ́ kó sọ di àgùntàn jámọ́jámọ́, mo fẹ́ kó sọ yà láàmú tí ń jẹ́ láfà ògiri. Ó yá ṣaláàjì o! Lọ ṣe bọ́ ṣe ṣe sọjú. Máa kọjá lọ, máa kọjá lọ. Ọ ṣeun, ọ ṣeun, òṣàlájì, ẹ bọ́lá orúkọ jọ. Ọ ṣeun, aha. Ọ̀pánipani sájà wọn lọ́dẹ gbọ́lú, yìnyín fún níyàwó lọ́dẹ ewì. Adíáfọ́ ọmọọ̀rọ̀ jẹjẹ tí fojoojúmọ́ jẹ́ bèrè ẹbọ tí fojoojúmọ́ jẹ́ dúpẹ́. Nígbà tó rẹ̀ dẹ́jọ́ dúdú ló méjì kẹta ló gbalẹ̀ adáhùn ṣe lọ. Ó ní kí ló dé? Tọ́rọ̀ yóò rí bí ti rí mọ́, kí ló fà á tí gbà yóò tó bí ti tún tẹ́lẹ̀? Wọ́n ní ọ̀rẹ́ dàbí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kó lẹ́rù lọ ni. Mo jẹ́rìí rẹ̀, akọni ni ọ́. Ha! Ẹ wọ padà padà bí tó ti bọ̀. Mo mọ orúkọ tí kú jẹ́, ikú ò gbọdọ̀ pa mí mọ́. Ikú kan ò ní pa lálẹ́ lọ́jẹ̀. Kúrẹ́kúta tó lọ́wọ́ pa lálẹ́ lọ́jẹ̀. Ògbólógbó ajá ò gbọdọ̀ mímí ọlọ́. Irọ́ wíri ni ọgbọ́dọ̀ mọ́ mi ọgbọ́dọ̀ méjì bá yà ṣe ni jọ ya ju àrọ́ lẹ tó lẹ jà. Àmì kálá rẹ̀. Ẹ wá ìṣe òní ọgbọ́dọ̀ yẹ. Irọ́ lọ pa. Mo ti gbọ́ kọ́ tí kú jẹ́. Ikú kan ò gbọ́dọ̀ pa mí lẹ́ni ọjẹ́. Ọjọ́ bá gbọ̀nrín bá sí ọjọ́ ìkúri ayé ẹ̀. Fájì mi ẹ̀wọ̀. Ẹ̀wọ̀. Ìfọ̀ àgbà.
Kí ló ń bá mi sọ? Kí ló ń bá mi sọ? Ah, Frank, àgbà tó jẹ́ kí n sọ dídí ọmọ nù. Frank, ò jẹ́ kí n fojú rọ́mọ mi for almost 9 years. Frank, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Wọ́n ní sùúrù, please.
Ah, I tried. I tried. I tried my best.
Frank, you did nothing. Frank, ò ṣe anything. You just failed to relax. O kò jókòó sílé, o kò ń fẹ́ láti wá àti evil wife ẹ. Ẹ gbé mi lọ́mọ, ẹ pa mí lọ́mọ. Frank, ó mọ̀ pé fọwọ́ mi ṣògùn owó ni. Ọlọ́run dé bàbá mi mú ẹ, nǹkan tó ṣe fún mi ò dá o.
Clara.
Kò dá o.
Clara, whatever tó bá ti wù ẹ́ kó sọ, why are you involving a dead person? Ó ti kú, ó ti kú, let her death rest.
Ẹ kí wá di tèmi bẹ́ẹ̀, ẹ gbà mí. What is mine? Kí ló kàn mí? Ṣe bẹ́ẹ̀ nìyí náà ló arrest? Èmi ló gbé tó sọ pé o suspect mi pé mo pè àyàwó ẹ̀. Èmi tó ń pẹ́ I cannot even hurt a fly.
Ah, Frank, ìyà ti jẹ mí lọ́wọ́ ẹ̀. Ó fìyà jẹ mí, Frank, ó fìyà jẹ mí. Mo lé lẹ́yìn tàbí o, but mi ò worry. Just give me my son. Fún mi lọ́mọ mi.
A ti settle ọ̀rọ̀ yìí now. A ti settle ọ̀rọ̀, let it rest.
Wọ́n má bá mi sọ̀rọ̀, má bá mi sọ̀rọ̀, má bá mi sọ̀rọ̀. Just get me my son.
Somebody is knocking. Okay,
Kí wàá ló kàn mí? I don't even want to hear any bad news. I've had enough. I've had enough.
But at least we need to.
What? What are you doing here? O tún ní guts láti wọnú ilé mi wá bí? Hey, you think it's even good you are here. Now tell me why you here. Speak up! Shut up! Shut up!
Kí ló dé? Just tell me exactly what is your problem. Because èèyàn kò lè kú sí. Ó wọlé, ó mú bọ̀, ó yàn bọ́ sí, ó sì ní kó sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, ó ní kó shut up. Kí ni kó ṣe?
Oh, mo boy you tó bá mọ̀. Yeah, tell me why you here? Speak up! Yeah, tell me. Talk to me, my friend. Oh my God! Hey! My son! No! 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 Oh! Oh! God is good. This is, I miss you. I miss you. I miss you.
Ọmọ mi ò ní kú, èmi náà kò ní run, èmi ni ó jèrè ọmọ mi.
Honey.
Yes, darling.
Pẹ̀lẹ́. I think you have to drop this thing. Eh? I'll take care of it while you go to the market.
No, no, ó máa sunkún. I don't want my baby to cry.
Babe, now I'm your husband. Ṣé mo máa parọ́ fún ẹ ni? Tí n bá ní tọ́jú ẹ̀, máa sọ pé mi ní tọ́jú ẹ̀. Drop ẹ̀, jẹ́ kí n bá ẹ tọ́jú ẹ̀ tó máa fi dé látọjọ́. Drop this thing, ṣùgbọ́n.
Ọkọ mi, mo ti ní kí wọ́n máa pè ní this team mọ́. Ọmọ wa ní tara lólúwa. Eh? He's our child.
Child? You call this thing a child? Ele doll lásán lélẹ̀ now. It doesn't even have life. N tí ò lẹ́mìí tó ń pè ní tó ń pè lọ́mọ wa.
But he's my child. Ẹ rí pé mo pọ̀n sẹ́yìn. Mo máa ń wẹ̀ fún. Mo fún lóúnjẹ. I pray for him all the time. Mímí ṣáà láìgbẹ́ ṣe máa ń pè ní this team. Mi láìgbẹ́ ṣe sọ̀rọ̀ sí i rárá rárá.
Sorry, mo kàn tolerate gbogbo shenanigans ẹ̀yẹn ni. That's the basic truth. And because I did that, ìyẹn ò mean pé maybe I'm also going nuts. The truth is that I was just pampering. Mo kàn pamper craziness ẹni o because mo mọ̀ pé o ti cross to the other side and somebody has to come to your aid.
Mo fẹ́ gbé jáde, ẹ jọ̀ọ́ yẹ kí n máa gbé lọ.
O ò lè gbé jáde, o ò lè gbé jáde, o ò lè jẹ́ káwọn ará àdúgbò máa wò bóyá àti go insane as if we are nuisance.
Ẹ wo nǹkan tó wá wọ́n kálukú kó sọ, ẹ jẹ́ kí n máa gbọ́ ọmọ mi lọ
Àná ò lè gbé lọ anywhere. You try me. You walk out of this place and try me. What's the meaning of that?
Ẹ jẹ́ kí n máa gbé.
Àná ò lè gbé lọ, ò lè gbé, ò lè gbé lọ, ò lè gbé lọ. Kí lélẹ̀, kí lélẹ̀?
Ẹ má ṣe léṣe náà.
Kí lélẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kábíyèsí ò kì í sábà ráyè, wọn kì í sábà sí nílé, ṣùgbọ́n màá béèrè lọ́wọ́ wọn ìgbà tó bá máa wà nílé, màá jẹ́ kẹ́ mọ̀. Kò sí wàhálà, màá sọ fún wọn. Ẹ ṣé gan. Ah, kábíyèsí o. Kódà ọ̀rọ̀ yín gan ni èmi àti Clement jọ ń sọ ńsìn. Wọ́n sọ pé àwọn fẹ́ wá rí yín, ṣùgbọ́n mo sọ fún wọn pé ẹ̀yin náà lè sọ ìgbà tẹ́ máa wà nílé.
Ṣé kò sí ṣá?
Kò sí ohun kan, ṣùgbọ́n ọjọ́ tẹ́ máa ráyè ni wọ́n ń béèrè káwọn lè wá rí yín.
Ní kó wá rí mi lọ́sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dà, kò burú, màá wí fún wọn.
Kò sí.
Kábíyèsí. Kábíyèsí o.
Bọ̀dá mi, bọ̀dá mi, wàhálà ti dé o, ikú ti dé o, ikú ti dé.
Ah! Kí ló wá fẹ́ ṣe báyìí?
Ah! Èmi gan ò mọ̀nà àbáyọ sí tó wà lẹ̀. Ọjọ́ 3 péré báyìí ló kù fún wa tá a fi dágbére fáyé. Ah! Ikú dé, ṣé bí màá ṣe parí ayé mi rèé?
Kí ẹ má ka tèmi bá mi délé mọ́ wọn.
Ṣé tèmi ni kí wọ́n wá kà mọ́ wọn? Kẹ́mi ọmọ lọ. Ṣé èmi ni kẹ́mi àwọn akú kẹ́yìn ọmọ gbáyé? Irọ́ lẹ́pà, ẹ̀yìn lẹ́kù. Ẹ kú, èmi ọmọ gbáyé ni wọ́n kà tí yín mọ́ wọn. Wọ́n kà tí yín mọ́ wọn. Ẹ̀yin lẹ́kù. Irọ́ lẹ pa o. Bọ̀dá mi, irọ́ ni.
Ṣàngó ní ká mọ́sàmọ́.
Mo ní irọ́ lẹ pa.
Fún Láyọ̀ mọ́ bá wọn lọ.
Ẹ kú ni o. Bọ̀dá mi, ẹ̀yin lẹ́kù. Ẹ kú tí ẹ fi ní ayé ni. Ẹ kú ni ẹ mọ̀ lọ nígbẹ̀yìn.
Àwọn máa wọ ọ̀rọ̀ run.
Àyọ̀ ọmọ wọ́ yín lọ.
Àbọrúbọyè o. Ah, bàbá, bàbá wo, bàbá, bàbá, bàbá. Ah!
My ex, sir. Stella was my ex.
That was the reason why you killed her.
Ah, rárá o. I didn't kill her. Mi ò ní problem kankan pẹ̀lú Stella tó fi kú.
Mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ tí o bá jẹ́wọ́ everything tó mọ̀ fún mi.
Actually, sir, Stella bímọ fún mi ni. We have a son together. Ben ni orúkọ ẹ̀. Òun lẹ̀gbọ́n Zion tí wọ́n kidnap. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Stella observed wípé Zion ó closer sí daddy ẹ̀, ó ń gain more attention from his dad ju ọmọ tiwa lọ. Ìdí nìyẹn tó fi stage kidnap ẹ̀, and she later informed me about it.
Kí wàá ló ṣe gẹ́gẹ́ bí ọlọ́pàá when you heard about the kidnap?
Ah, no, actually, I was against it. I was so much against it, but kò gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ǹjẹ́ o mọ àwọn kidnappers yẹn in person? Tó bá rí wọn, ṣó dá wọn mọ̀?
Ah, no, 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 sir.
Díẹ̀, mo gbọ́ tó mo ń sunkún.
Mo ti gbọ́.
Mo sọ wípé mo gbọ́ tó mo ń sunkún, mo sọ wípé mo ti gbọ́. Ṣé nǹkan tó yẹ kí n sọ ni?
No, like, kí ló fẹ́ kí n sọ? A ní kí ni baby rẹ̀ now?
Sorry, jàre.
This is a doll. Kò tiẹ̀ ní life, kò ní kankan. Ah, kí ló ṣe now? Henny, I mean, when are you going to stop all this nonsense tó ń ṣe yìí? Ó ga o. Doctor sọ pé your womb is ruptured. Hey now, pé o ò lè bímọ, I mean, o ò lè conceive. Kí ni ha? How is that too hard for you to understand? Ah. Eniola, come on now. Ah, ah, now. It's not up to this. Eré mo ń ṣe now. Ó dà máa bá ẹ tọ́jú ẹ. Wo, mo ti ń rọ̀kẹ̀. Kẹ̀ ṣe ti gbọ́, mo ti ń rọ̀kẹ̀ ṣe o máa bá ẹ tọ́jú ẹ. Eniola, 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 I was only joking now. Then padà sí kitchen kó ló máa ṣe nǹkan tó ń ṣe. Ẹni, Ẹni, ah, Eniola, Eniola.
Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn ní ọkàn rẹ̀, òun ni ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ. Kò kú o, bẹ́ẹ̀ ni ó sùn. Ipá nínú ipá. Kò kú o, bẹ́ẹ̀ ni ó sùn. Inú mi ló fi ń ṣe bùgbé. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ. Kò kú o, bẹ́ẹ̀ ni ó sùn. Ipá nínú ipá. Kò kú o, bẹ́ẹ̀ ni ó sùn. Inú mi ló fi ń ṣe bùgbé. Ẹni tó ń gbénú mi, ó ju ayé àtọ̀run lọ.
Àfi ìgbà tí gbogbo ohun tí mo lé tó bọ́ mọ́ mi lọ́wọ́, nǹkan tí mo wá wá lọ, ó wá padà wá fẹ́ lé mi pa. Ṣé bí màá ṣe wá bá kú leléyìí? Èyí iwájú kò ṣeé lọ, ẹ̀yìn náà ò ṣeé padà sí. Tèmi ti wá bá mi báyìí. Òjò ti wá pa bàtà, ó pa jiwinjiwin etí ẹ̀. Ẹ̀sín ti dé, ikú náà ti bá mi lálejò. Ah!
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Àní ẹ gbé orí yín sókè yẹn nànà, kí a sì gbé yín sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó lè wọnú ilé yìí wá. Àyà yóò pa àwọn àlejò, wọ́n ó sì fi ìbẹ̀rù bójó jáde níbi kọ́lọ́fín wọn. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ẹ̀mí ikú, ó yẹ ẹ bọ́ta. Ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún mi àti ẹgbàárùn ní apá òsì mi. Bíbélì sọ wípé kìkì ojú mi ni èmi yóò máa fi rí, tèmi yóò fi máa wo èrè àwọn ènìyàn búburú. Ah, ah, ta ni àwọn àlejò ikú ń wá nínú ilé mi?
Èmi ni. Èmi ni.
Bámidélé.
Èmi ni kú wá.
Bámidélé, kò yé mi.
Ah, kò lè yé ọ. Gbàdúrà fún mi. Mo ti sè ọ́, mo ti ṣe ẹlẹ́dàá rẹ. Wòmí, ìfẹ́ tá a fàdé, ìfẹ́ tá a fàdé òde ní bí ká pàjẹ́ ni. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, gbàdúrà fún mi.
Ìwọ kì í, ìwọ kì ó kì kúkú kan. Bí kò ṣe yíyẹ, ò ní kú. Lórúkọ Jésù, mo ní ò ní kú.
Àmín o.
Ò ní kú.
Àṣẹ.
Lórúkọ Jésù.
Àmín.
Sir, I carried out the test. I don't just.
Kí ló rí níbẹ̀?
She's pregnant.
Kí ló rí?
The woman is pregnant.
Ṣé o mọ ohun tó ń ṣe ṣá? Mi ò rò pé o mọ ohun tó ń sọ rárá. This woman, I personally removed her womb. My friend, will you go and recarry out the test and let me know the result? Rubbish. Ah, ṣé wo nìyẹn bẹ̀rẹ̀?
Babes, I'm tired, sincerely. This is the same result again. Ah!
How is that even possible?
Oh.
Bóyá ọ̀gá didn't remove it. Ó gbàgbé àti yọ. Even if he did not remove it, the womb is ruptured. Nothing good can come out of it, Jerusalem.
See, this ones you guys are saying is not my problem right now. How do I go and tell him that it's the same result again?
If you tell Oga, he will sack you. Better pack your load and run.
Hey.
You can't do that. You can't do that. Let her go and run the test again and see what is wrong.
Ewo, I can't even go back to his office. I can't do that, sincerely. I can't, I'm tired. I can't do that. I can't do that.
Now, what are you still doing here? I asked you to check, to redo the test again. What are you doing here? Have you done that?
I did it. It's the same result.
Are you sure? You follow me. Let's go and redo the test.
I'm tired. I'm tired. I'm tired. I'm tired. Ah, I'm tired. What kind of thing is this one?
Ẹ kú ìjókòó, Clement. Ẹ kábíyèsí ò ní pẹ́ dé. Ọmọ wa bá
Ah, kábíyèsí o, kábíyèsí o, ẹ káàbọ̀.
Mr. Blogger Blogger, olórí mi ròyìn yín fún mi gidi gan. Ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun.
Ọlọ́run ló ń bá wa ṣe. Ẹ̀yin gangan ní kí n kí ẹ kú iṣẹ́. Ah, àti tòlú ò rọrùn. Ah, àti pé ọjọ́ orí kọ́ làgbà o. Ah, kódà Ọlọ́run ń dín gbínú ayé yín. Ẹ̀yin náà ní ká kí ẹ kú iṣẹ́. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ṣé rí nígbà tí olórí mi sọ fún mi wípé ẹ fẹ́ rí mi lórí àwọn nǹkan tí a pín lọ́jọ́ sí, ó dẹ̀ dúró tì mí lọ́rùn, ó ní dandan dandan ìgbé dandan mo gbúdọ̀ rí yín o. Ah.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ ṣeun olórí.
Kò tọ́pẹ́.
Ẹ ṣe rí kábíyèsí, tí gbogbo olórí bá ń ṣe bíi tiyín in different levels, iṣẹ́ ò ní wọ ìjọba wọn lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin ní understanding kan tó jẹ́ pé ó yanrantí, and the understanding is that ẹ ti gbà pé the change must start from you. But kábíyèsí, ẹ má bínú o, ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, kí lẹ rò pé ó jẹ́ secret yín, kí ló ran ìjọba yín lọ́wọ́?
Ṣé rí tí gbogbo olórí bá fi lè bẹ̀rù Ọlọ́run, ìlú máa rọrùn púpọ̀. Ṣé ẹ rí tí gbogbo olórí tó bá wà ní ipò gíga tó bá fi lè jẹ́ aṣojú Ọlọ́run, kí là ń wí yìí? Àmọ́ nígbà tó ṣe pé gbogbo àwọn tó yẹ kó jẹ́ aṣojú Ọlọ́run ni wọ́n ń sá sẹ́yìn, wọn àti ẹ̀ fẹ́ ṣe é rárá rárá. Ṣé ẹ rí àwọn olórí tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n máa kówó jẹ. Àwọn tí ò dẹ̀ kówó jẹ, ó ṣeé ṣe kó fi owó yẹn ṣe nǹkan tí ò wúlò.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ó dìgbà tí gbogbo àwọn olórí bá dìde tán di aṣojú Kristi kí nǹkan tó máa rọrùn. Àìṣe bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ni, that's the fact. Òótọ́ lẹ sọ, kábíyèsí. That's the truth. Ṣe rí Bíbélì sọ, ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Bẹ́ẹ̀ni, in fact, I must say, ìlú Ajíròsàn is so lucky to have you. Like wọ́n ti ṣoríire by having a king like you. Ọba bíi tiyín, àwọn wọ́n ṣoríire lọ́pọ̀lọpọ̀ gan ni.
And I'm also lucky to have him too.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ pariwo. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ pariwo tó tó yẹn? Ẹ́ Jésù, Fúnmiláyọ̀ èwo? Ṣé Fúnmiláyọ̀ tiwa àbí èwo mi? Fúnmiláyọ̀ wo? Ikú. Ibo lẹ̀ ń lọ? Ibo ló dà á? Ẹ ṣẹ̀ gbà kóòtù ọ̀nba ẹ̀ túlẹ̀. Ibo lẹ̀ ń lọ? Èwo tún lélẹ̀ báyìí? Èwo lélẹ̀ yìí? Kí ló ṣe yín lójú?
Mi ò rí kankan mọ́, mi ò rí kankan mọ́ o. Bá ń bomi, bá ń bomi, bá ń bomi, mi ò ríran mọ́, bá ń bomi, bá ń bomi, bá ń bu epo, bá ń bomi.
Ẹ jẹ́ bá yín fàtẹ́gùn sí i.
Mi ò ríran mọ́, mi ò ríran mọ́, mi ò ríran mọ́. Ṣé bí ṣe wàá lò yòókù ayé mi ni? Yé yé, ìwọ́dà ṣé o ti ìwọ́dà.
Doctor, what is wrong? Why are you silent? Doctor, please talk to me. Please. Is anything the matter? Okay, fine. Doctor, look, I'm matured enough to handle anything right now. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ now.
Mr. Williams, we tried all our best. We did all the tests. But we don't know.
You don't know what? Doctor, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, please. Whatever it is, just say it. Spill it out, please.
Mr. Williams, I don't know what to say now.
Ṣé ẹ rí, ẹ̀yin olóyè, ó ló jẹ́ mọ́ sọ wípé kò sí n tó kéré tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan náà.
Oyè lákè àbí kí náà ti pè ọ́? Ní ìwọ rán bàbá mi nírìn àjò àrèmabọ̀. Ẹ kò burú tí wọn náà bá tẹ̀lé bàbá mi, kò sí tó burú mbẹ.
Irin tútù mọ̀ ni.
Àṣàṣì àbíyèjì. Lójoojú ìbọn ọkọ kábíyèsí. Ẹ jẹ́ gbẹ́nu yín dákẹ́.
Irin tútù.
Tẹ́ ẹ bá fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ. Kánkán lewé náà jó ni. Wàràwàrà lọmọdé tún pèsè sí bọ̀. Wòkè kó wúlẹ̀ ò ní lo ráyó mọ́.
Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá, ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá, ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá, ẹ̀yin ìdá.
Ẹ jẹ́ gbẹ́nu dákẹ́.
Mo fi wọ́n sílẹ̀, gbé mi ló bá lọ́rọ̀. Ẹ̀yin olóyè, ẹ fi lè lọ.
Ní wọ.
Ṣé ẹ rí àbùkù tí Fáráò kàn níwájú àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní àná? Ó náà lélẹ́yìn náà fẹ́ kàn. Ṣé ẹ rí, Ọlọ́run máa mú ọkàn àwọn alágbára le láti lè jẹ́rìí agbára rẹ̀ ní ẹjọ́ pàtó ọwọ́ ẹ̀.
Mo múra ẹ wá ni. Ògún o! Ṣàngó o! Èṣù láàlú ògiri òkò. Ẹ jẹ́ mi ní o. Ẹ má dà mí. Mo ti bá ìmúlẹ̀.
Ẹ̀yin olóyè, àṣìpà Árónì ju ọ̀pá ó di ejò. Àwọn ará Fáráò náà ju ọ̀pá ó di ejò. Ẹ tẹ̀lé mi. Àfi bí ọkà ìyálóde. Ọ̀pá Árónì mi gbogbo wọn ní kàlùkàlù. Ṣé ẹ ń tẹ̀lé mi? Ṣé ẹ rí, Ọlọ́run máa mú ọkàn àwọn alágbára lélẹ̀ láti gbé wọn ṣubú kó lè jẹ́rìí agbára rẹ̀. Ìmọ̀ ni mo wí.
Dákẹ́ bẹ́ẹ̀! Ìrọ̀rùn agbọ́n kì í já wọlé fagbọ́n. Ẹ̀rù ìjà kí ejò mọ́lẹ̀.
Mo ké tó, mo ké tó, mo wí wíwí ọmọ ọ̀tún. Mo wí à kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí.
Ah!
Ẹ̀rù Ọlọ́run tó bá a. Ṣé ẹ rí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú kinní burúkú yìí lọ́kàn lé ní kó lè jẹ́rìí agbára rẹ̀. Ṣé ẹ rí bí Ọlọ́run ṣe pàdé Sọ́ọ̀lù lọ́nà tó kọlù tó sì sọ di Pọ́ọ̀lù? Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ lọ́lọ́run ṣe pàdé Ògúngbèmí nínú ààfin mi. Ó dẹ̀ ti ṣe tán láti yí orúkọ rẹ̀ padà sí Jésù Gbèmí. Kàṣà. Ọlọ́run, ẹ̀rù rẹ̀ sì ń bà mí lójoojúmọ́. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ gbárakùnrin.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ah, doctor, I don't understand what's happening in this hospital.
What is it again?
It is your wife.
My wife?
Ah, I don't know where to explain. I don't know where to start from.
What is it? What is the problem with my wife?
I don't know. I don't.
Yeah, go. Let's go.
Thank you, sir.
Let's go. Let's go.
Thank you, Jesus. Ah, Lord, yo. Thank you. Thank you, Jesus. Forever you be my God. Thank you.
Ah.
Babe.
What's going on here?
My dear, this is the Lord's doing and it is marvelous in our sight.
No, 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 no. I'm dreaming.
You're not.
Am I dreaming?
Mm-mm.
Mide, talk to me.
Yes, dear.
No, no, no. Talk to me. Kí ló ń ṣẹlẹ̀?
Babe, honestly, this is so miraculous. Look at me.
Wow.
The last minute I was almost dying, and this next minute I'm hale and hearty.
No, no, me believe it. Ah, no, tell me, kí ló ṣẹlẹ̀?
Okay. I was reading my Bible and òun kàn gbé mi lọ. So I had a dream, and in that dream, I saw a old doctor. He called on his nurse. His nurses, they were two, yes. So ó béèrè pé kí ni gauge ẹ̀jẹ̀. And ó dẹ̀ request for ẹ̀jẹ̀. Àwọn nurse yẹn dẹ̀ gbẹ́jẹ̀ dé, and just the first drop of the blood, I just noticed that I regained 70% of my strength.
Wow.
And
Who are these doctors that came into my hospital without my permission? See, I'm a rerun testing.
Babe, kò need test kankan.
Yes, we will rerun the test.
There is no need. This is the Lord's.
Bomi, to double sure of what you're talking about, we need to rerun the test. I'm a run it.
Àwọn òyìnbó kan ló pè mí. In fact, I could hardly understand their is it intonation now or whatever. Spray, spray, spray. But mo ṣáà padà gbọ́. Wọ́n ṣáà, mo ṣe rò pé wọ́n pé wrong number ni. Wọ́n ṣáà ní àwọn like nǹkan tó ń ṣẹlẹ̀ ní community yín. It was then I discovered pé fídíò yín tí mo upload sórí page mi ni wọ́n like. They love the way love is being spread. Wọ́n láwọn like bẹ́ẹ̀ ṣe ń show love ní community yín, bẹ́ẹ̀ ṣe ń spread love. But that is the way it's meant to be. And inú wọn wá dùn gan-an. So wọ́n wá ní àwọn fẹ́ come down láti wá visit community yín to also give to the community, to give to your people, just as you have done. Ah, inú mi dùn, I was surprised. One thing that gives me joy ni pé at least my page tí wọ́n come through yẹn, it has become a platform through which love can be spread. You understand? So, n tí mo ní kí n sọ fún yín nìyẹn, wọ́n láǹfọ̀ wá kí ẹ̀yin àti kábíyèsí láti wá support yín and add to what you are doing to your community. Ẹ sọ pé àwọn òyìnbó yẹn máa ń like love gan, wọn dàbí àwọn African. Ẹ bẹ́ẹ̀ ni. Yes, yes, ẹ ṣé gan, ó dáa, ó dáa, ó dáa. Ẹ bá mi kí kábíyèsí. Èmi náà ló máa mú wá sọ́dọ̀ yín. Tẹ̀ pé wọn ò mọ̀dọ̀ yín. Èmi náà ni wọ́n máa gbà wá. So tí màá fi wá mú wá sọ́dọ̀ yín. So a jọ máa wá sí ọ̀dọ̀ yín ni. Ẹ ṣé gan. A jọ máa wá, ẹ sọ fún kábíyèsí pé a jọ máa wá sọ́dọ̀ wọn ni so that ṣe mọ̀, ó ti máa yí ọkọ ìlú bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ wọ̀ pé ó ní ó ṣe, ẹ ṣé gan. Thank you. Ó dàbọ̀, ẹ ṣé.
Honey, so like, I'm gonna be a father.
Èmi náà di bàbá. So does that mean that God still remembers me? Ọlọ́run mọ̀ mi. Ẹniọlá, ìwọ ni mo rí bẹ́ẹ̀ o. Sincerely, I am asking you to forgive me.
Forgiveness for what?
You see, while you were busy practicing faith, I was there questioning God. Olúwa dojú tì wá. While you needed somebody to fuel your faith, I was there just killing your emotions. Gbogbo bó ṣe ń gbìyànjú pátá, mi ò jẹ́ kí gbìyànjú ẹ yọ nítorí mi ò gbàgbọ́ nínú tó ń ṣe. Èmi fi pé kò wà reasonable ní tí mo rò nìyẹn. Mo sọ oríṣiríṣi ọ̀rọ̀. Yes, I knew I said despicable things. Àwọn gbàǹkọ̀gbì ọ̀rọ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́. Ṣùgbọ́n ó kọjá lẹ̀. You didn't give up. Ó sọ pé ọ̀rọ̀ ìgbàgbọ́ rẹ tó dìmú yẹn náà ló máa dìmú pé ènìyàn kì í ṣọlọ́run. Pé who is it that speaketh and it cometh to pass when the Lord God has not commanded? Lótìtọ́, ọ̀rọ̀ kì í ṣe tèèyàn pé máa mọ̀ ọ́ dá. I'm not supposed to feature in this result. Because all through the process, I didn't wet your seed of faith at all.
It's okay there. It's only reveal your spiritual gauge and level tó fi ń bá Ọlọ́run rìn. Èèyàn lè máa lọ sí church kó sì jìnnà sí Ọlọ́run. Though, ìbá dáa ká gba Ọlọ́run nítòótọ́, nítòótọ́ gidi, ká fi ẹ̀sìn sílẹ̀. Tí gbogbo wa bá lè mọ̀ pé nítòótọ́ Ọlọ́run nìkan ló lágbára lórí ohun gbogbo.
Ìyẹn túmọ̀ sí pé ìgbàgbọ́ kì í ṣe pé èèyàn lọ sí church actually, àbí èèyàn náà occupy space nínú congregation. Ọ̀rọ̀ ńlá.
But sincerely, darling, ò ṣẹ̀ mí rárá àti rárá. It was a challenge to me, and God helped me to overcome it.
Ah, all right. But you might not admit this. Èmi mo kọ́kọ́ gba Jésù náà. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nísìnyí, mo fẹ́ kọ́ Jésù lára ẹ̀. Yes, I want to learn from you. You see, from henceforth, mi ò ní pè ẹ́ ní Ẹniọlá lásán, màá máa pè é ní Ẹniọlá ìyá ìgbàgbọ́. Ẹniọlá, the mother of faith. That's what I'm saying. Because you used your faith to provoke God into action. Do you know what that means? O fi ìgbàgbọ́ rẹ. Ah! Nítorí ìgbàgbọ́ rẹ lọ́lọ́run ṣiṣẹ́.
It is well. Glory to God.
No, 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 no. I tested it. And I tested again. And it kept on coming positive. This can't be true. You know, it can't be true. With my certified professional experience for the past 20 years, I've never seen this happen before. Mide, Mide, talk to me. I'm losing my mind. Talk to me.
You see, darling, this is the proof that I serve a living God. The earlier you accept that God exists and that He is the healer, while you only care, the better it is for your work.
He has only proven to you that he doesn't need you to do what man cannot do.
Wow. So, what you're trying to tell me is that he entered my hospital and treated you and Mrs. Williams without anybody knowing?
Life is spiritual, my dear. You see, the life of flesh is in the blood, and God does not need CS to touch the blood.
In fact, no scientific methodology can explain what just happened to you and Mrs. Williams. Indeed, God is more than science.
He is the father of science, my dear.
Wow.
He created light without poles or wire. He's the great maker. Or are you still doubting that there is no God?
Only a fool will say that. He has proven himself to me now and done something to me psychologically without even having any contact with me. Indeed, only God is a supreme being.
My dear, what God cannot do
does not exist.
My people, today wetin I wan talk na one small thing. I just wan talk about the fact of wetin I read for Bible this morning. I read something for Bible this morning. I think that thing, because I still dey, but I think say na John 3:17. And the thing talk say God no send him son make him come condemn the world. You know, wetin I go just talk be say, you see, and this one na to men of God, all those pastors, all those GO wey be say God dey use, wey be say una don tey for the work of the gospel. Na to say, if you see person wey no be like that kind Christian, that kind, you know, form wey you take know, make you no condemn them. Make you no condemn them. You wey don be man of God today, no be one day you grow to become this man of God. No be today you start being a man of God, na you come be like this, you come perfect like this. Allow people to grow. Even Bible talk am say some people we go dey call them babes. Say those babes sef, you no go give them strong meat. Say na milk you go give them. If you born pikin today, you fit give am chicken? No na. You go first suck breast milk. If you suck am finish, you go give am milk. Small small, go dey give am rice. If you expect say make pikin chop meat, you go wound the baby now. So no look at pikin, dey fight am, dey compare am to a 10-year-old boy. Say, "See, see yourself. No be guy be this. See, dey chop turkey. You no fit chop turkey." No condemn am, e dey grow. Allow people to grow. While you take patient, make you dey love them, make you patient with them. Jesus Christ no come condemn anybody. He no come with the sermon of condemnation. If you see somebody wey be say e no dress like you dress, e no be like you be, you no understand, you go call am, no go say, "Ah, you don go hellfire." No forget, Bible say if you judge, they go judge you too. Bible talk am, e say, "Judge not that ye may not be judged." So when you see people wey be say their life no perfect, make you encourage them, make you understand say dem dey grow, make you dey give them, you know, small small, small small, they go dey grow. They go dey grow. Condemnation too plenty for una body. Condemnation too plenty. Una no dey follow Jesus. I don't know the kind Bible una dey preach. That's why I hear one story yesterday that I don tell God say anything I go use my platform for now, na to glorify God, na to dey spread the gospel. I no go dey use am do any woto woto. My Facebook page now, the hottest gist blog, na be say Papa J, e dey come. Jesus Christ go come back. Trumpet go sound, go carry people go. Na the hottest gist be that.
Make una get am, my people. Make you dey hear, calm down. Jesus dey come o. But no condemn una neighbor. Condemnation no go carry anybody anywhere. Tomorrow, I go come again, make I give you another thing wey I don study for Bible. But this one, judge not that ye may not be judged. For God does not send his son make he come condemn the world, but to save people. Man of God, small, small. We go see again tomorrow. God, peace be with you. God go bless you. God go bless you till we meet again.
Python. Python. Python Kemet. Ah, ah. When you become pastor, you now turn your social media platform to church. You now tell them about word of God. God is good, He mercy endure. When do you start to read Bible? What happened? What going on?
What going on?
What going on?
What going on?
What is going on?
What going on? Ọlọ́run má jẹ́ kó kọ́ mi léèbó burúkú. Actually, any life téèyàn bá ń live, anything téèyàn bá jẹ́, anything téèyàn bá ń ṣe, tí ò bá ti glorify Ọlọ́run, waste ni. Ìdí ni wípé n tó bá ṣe tí ò bá glorify Ọlọ́run, lẹ́yìn tó bá kú, a ní rántí ẹ̀ mọ́. Èmi náà, mo mọ Ọlọ́run tẹ́lẹ̀, you know my parents. Mo máa ń pray gan gbà yẹn. But when I was growing up, some of the hustle and bustle, the cares of life, ọ̀rọ̀ yẹn dàbí parable of the sower ni. Àwọn cares of life yẹn ó choke mi gan. Mo gbọ́dọ̀ lówó, mo gbọ́dọ̀ hustle. I forgot to pray, I forgot to do those things, and I soon forgot about God. Kò yẹ, mo gbàgbé, but something remarkable happened to me recently.
What happened?
And since that very day, I found what I lost. The Lord restored me, and there was this strange desire to thirst after God, láti mọ Ọlọ́run sí, láti tọpasẹ̀ àwọn òbí mi. And all those things informed the different changes tó ń in life mi nísìn.
I just wonder, I just want to ask you for a very long time. Sometimes if I offend you, you just say, "Bless you." I be like, "What? What going on?" I now observe the change. So for today effort, you are a pastor, archbishop, professional, CEO, Clement. That's your name. It's a new name I give you. Pastor, Archbishop, Professional, CEO, Clement.
Èèyàn mi ò ní ìdògo title yẹn, just simply Clement.
Eh? Clement. Clement.
Ó bàjẹ́ àbí wo pé mo gba Jésù ní korí mi fi máa nà ẹ́ o. Ẹgbà iṣẹ́ ṣe o, ó ti yẹn sìn.
Oga.
Máa nà ẹ́ tó bá pè mí lórúkọ o.
A pastor do know to fight. Hope you know. If you offend me and I offend you supposed to say, "Ah, it's love for God o. It's not touch me." That's how pastor used to do.
Okay, try kó o ṣẹ̀ mí.
Clement, I'm very sorry. I'm very sorry. But Clement.
And Thompson, Jẹ́ sọ kíní kan náà fún ẹ.
Sir. Yes, sir.
Nǹkan tó ṣe ń gbúdọ̀ ṣe.
Ah, ah.
Beyond pé mo ń ṣiṣẹ́ content creating, o ti mọ ọ̀rọ̀ ṣíṣe gé, o ti mọ nǹkan ọ̀dà, o ti mọ nǹkan edit.
Yes.
Báyìí tí mo ti lẹ́ǹkàtà ẹ̀ǹkàtà ẹ̀ gbọ́dọ̀ ràn ẹ́, ìwọ náà gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀, ìwọ náà gbọ́dọ̀, you must have this experience of Christ.
I don't think that it's important for me to have money first. It's important.
So mistake tèmi ṣe nìyẹn tí Ọlọ́run dẹ̀ pè mí padà. Ìwọ lè má ní opportunity àbí kọ́lọ́run pè padà by mercy, o lè bá ibẹ̀ kú lọ tó bá ṣọ́ra torí agídí inú ẹ̀ ti pọ̀ jù.
God, have mercy on me, please.
That is it.
Call me gently. Don't call me in a harsh way. Don't call me gently. I will obey you. I give me money. It's very important, God. Thank you because you answer my prayer. Thank you because you are God. For in Jesus' name I have prayed. Amen. Thank you, Jesus.
Babes, na wow. Wetin Musa eye no go see for gate. Who would imagine, who would believe that Mr. Williams' wife would ever get pregnant without a womb?
I'm surprised.
I have not seen and I have not heard this kind of thing.
Same here. You see, no step of faith is easy. Àbí ṣé ẹ̀yin ò ka ìtàn Abraham? In fact, who could believe that nínú hospital wa yìí, àwa náà ń ṣe devotion? Ah, kò sẹ́ni tó lọ́rùn lè mú o, àfẹni tí ò bá ti ṣe tá àti mú lóko. Ẹ́ lọ hospital wa yìí, amúnimóògùn. Well, ó ti ṣẹlẹ̀ sí Sọ́ọ̀ náà nínú Bíbélì.
Kò sóhun tuntun mọ́ nínú ayé. Ó fẹ́ẹ̀ lójú nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí tí a ò tíì rí irú rẹ̀ nínú Bíbélì.
Bíbélì. Àròbá ni Bíbélì. Kò dẹ̀ sí ìdáhùn kankan tí kò sí nínú Bíbélì. Kódà ìdáhùn sí gbogbo ìṣòro ó wà nínú Bíbélì. All we need to do is just to ask for the help of Holy Spirit to explain it to us, to interpret it to us, to understand it.
Now everybody in our hospital now has a good spiritual life. Can't you see? All our words are fulfilling conversation. Unlike before, when the only thing you know how to do is gossip.
Did I tell you that I have not do gossip again? I still do. Never leave my body. Ẹ ṣé.
Ọkọ mi, ẹ máa rọra o.
Mo fẹ́ jókòó ni.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa rọra, ẹ máa rọra. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ó yá, ẹ fẹ̀yìntì dáadáa. Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. Mo fẹ́ kí ẹ fi ayé yín fún Jésù. Ìdí ni wípé Jésù yìí ni ìmọ́lẹ̀. Ilé tí Jésù bá ti wọ̀, ìmọ́lẹ̀ ti wọbẹ̀. Ayé tí Jésù bá ti wọ̀, ayé náà ti ní ìmọ́lẹ̀. Ẹ̀yin náà ẹ wo ipò tí ẹ wà yìí báyìí. Ẹ rí i pé inú òkùnkùn lẹ wà, ẹ rí ohunkóhun. Ṣùgbọ́n ní kété tí ìmọ́lẹ̀ náà bá dé, ẹ rí gbogbo ohun tó bá wà láyìíká yín.
Èmi gba Ọlọ́run gbọ́ wípé tí ẹ bá fi ayé yín fún Jésù, tẹ́ ẹ fi àyè gba Jésù nínú ayé yín, ojú yín ẹ tún lè fi rí ìran lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni. Torí ayé tó bá ti ní Jésù, ó ti jẹ́ dandan kí ìmọ́lẹ̀ wọnú irú ayé bẹ́ẹ̀.
Dákun, gbàdúrà fún mi.
Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, lórúkọ Jésù.
Àṣẹ.
Ẹ mọ̀ ṣàṣẹ, ẹ ní àmín. Ẹhẹ́n, àmín. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa, mo fi ọkọ mi lé ọ lọ́wọ́. Olúwa, tàn mọ́lẹ̀ sínú ayé rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ wá rí i pé gbogbo ohun tí mò ń sọ rere ló bọ́ sí? Ntọ́kàn èèyàn bá ti pè tó pé tí mo fẹ́ rèé ní bàbá nígbàgbọ́ bíi wóró múdì mustadi, ó ní yóò wú àpáta, yóò wú igi ńláńlá. Torí náà, àdúpẹ́ ọmọ mi tá à ń retí, mo sọ fún yín, ọmọ mi ò sọnù. Agbára tó wá àkéré nínú odò yóò ṣe kí ni? Yóò wárí. Ó wárí àbí ó wárí? Ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 11. Ó ní gbà mo wà ń kéke, mò ń ṣe bí ọmọ èké, mò ń ronú bí ọmọ èké, ṣùgbọ́n gbà mo dàgbà tán, mo pa ìwé ọmọ, mo pa ìgbà gbogbo ọmọdé, mo pátì. Àsìkò wa tó kẹ́ ẹ wá mú àdúrà ní ọ̀kúnkúndùn. Ẹ gbọ́dọ̀ nílò àdúrà, ẹ máa gba àdúrà láì sinmi, láì sàárẹ̀. Frank, tó ti fa ayé rẹ fún Jésù ní ìsìn lákọ̀tún, ẹ ọ̀ wá dìde nínú àdúrà. Ẹ àdúrà lèèyàn fi ń gbélé ayé o. Ìgbàgbọ́ nínú Ọlọ́run ó ṣe kókó. Kó o dìde, kó o sán ṣòkòtò gẹ́gẹ́ bí ọmọ ogun. Clara, àdúrà la fi ń gbélé ayé.
Mọ́.
Ohun gbogbo tọkàn rẹ bá fẹ́, má jẹ́ kí ìpayà, má jẹ́ ọmọ lé ọlọ́kàn. Jẹ́ kí Ọlọ́run kó wà lókàn àyà rẹ. Hmm? Hmm? Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ ti wá parí báyìí. Mo ti ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe tán lọ́dọ̀ yín. Àbà mi yánu. Èmi náà ti ṣe tán tí mo lọ ilé. Ọ̀kárí Sáyọ́ọ̀nù.
Ẹ lọ bí kankan. Inú ilé yín lẹ wà, ilé ilé yín, ibi lẹ máa máa gbé.
Bẹ́ẹ̀.
Màámi, ẹ lọ bí kankan mọ́.
Mo lè fa bàálẹ̀ báwọn. Lè fa bàálẹ̀. Èyí màá wá wò yín lóòrèkóòrè, màá máa wò yín. Zion, ọmọ mi, wá. Má bọ̀. Káàrí, ọkọ mi. Èyí màá wá wò yín. Ọgbọ́n. Ní gbogbo ìgbà, èyí màá wá wò yín. Ọmọ Ọlọ́run ni gbogbo, ọmọ Ọlọ́run ni ọ́. Ọmọ ìlérí ni ọ́.
Màámi, ẹ rántí o, ẹ sọ fún mi, ẹni tó bá tásìkò kan, ẹ ní pẹ́ kó wá kẹ́ wá máa gbé pẹ̀lú mi. Rárá, ẹ lọ bí kankan. Ó dà, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Whoever wants grandma to stay, just signify by raising your hand.
Àwọn tó dé bẹ́ẹ̀ ń kápá òkè.
Màámi, Ẹ pé méjì gan tèmi, ẹ wò, márùn-ún ní ẹ̀ka.
Ìwọ̀n.
Ó ti fi tiẹ̀ sí. Ẹni tí mo béèrè ni pé ẹ bá fẹ́ kí grandma ó dúró, ẹ bá fẹ́ kẹ́ ẹ dúró bí kẹ́ ẹ máa gbé pẹ̀lú wa, kó nawọ́ sókè. Gbogbo wa láti ti dìbò. Màámi, ẹ lọ bí kankan. Ẹ lọ bí kankan. Àbí
Ọ̀rọ̀ lẹ́ ń sọ, iṣẹ́ mo wá ṣe ní Zion. Èyí lè fa baálẹ̀ báwọn.
Grandma.
Ibi ilẹ̀ máa gbé, màámi.
A fi ṣàdúrà. Tó, Ọlọ́run ó máa bá yín gbélé o. Ní pẹ́ láti wá máa lọ sí abúlé padà. Tí n kí n tó wá lọ, ẹ ṣàtúnṣe láàárín ẹ̀yin méjèèjì o. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ ṣàtúnṣe láàárín ẹ̀yin méjèèjì. Ẹni tó kúkú nílé, Ọlọ́run ti mú sọ́dọ̀. Ẹ ṣàtúnṣe láàárín ẹ̀yin méjèèjì. Àbúrò ọmọ mi, bẹ́ẹ̀ ni àbí ẹ ti ń porúkọ rẹ̀? Bẹ́ẹ̀ ni tó wà níléèwé, ẹ fà mọ́ra o. Ẹ tọ́jú, ẹ jọ fà wọ́n mọ́ra, kẹ́ ẹ tọ́jú àwọn méjèèjì. Ọlọ́run ó fún yín tọ́jú. Búburú kan ò ní ṣẹlẹ̀ sí kankan nínú wọn mọ́. Ẹ̀ pé ìyá rẹ̀ tó ń ti sùn. Ẹ̀yin méjèèjì sì rèé, ẹ ṣàtúnṣe. Ntọ́tọ́, ẹ fara yín mọ́ra, ẹ ṣàtúnṣe. Ẹ ṣàtúnṣe. Ọlọ́run ní ń tọ́jú yín, Ọlọ́run ó sì máa tọ́jú yín nìṣó.
You're welcome.
Welcome.
I know some people are trying to, you know, they are missing Aroba already. What will come out next Wednesday now? You see, Aroba.
Cinema time with Aroba is hot.
Nothing that has a beginning without a end.
Yeah, definitely.
Now it has ended. Aroba is done. Now to the information, the instruction we have for you. By the grace of God, the shoot of Aroba, we have witnessed a lot of prophetic help, a lot of supernatural help from God to shoot this movie.
Yeah.
I must tell you, this is the first movie that we will shoot that will cost us a lot of things, spiritual, prayer, everything. And the movie was intended to a particular audience.
Yeah.
The fact that everybody could watch Aroba, it was not meant for, it was not produced for the church.
Yeah, it was not a static audience.
Static audience. It was not the Christian kind of audience. It was that the Christian can watch, the Buddhist, the Muslim, Everybody just watch.
Outside the box.
And when you watch, you get the message of patience, message of power, message of how that God can, you know, help you to fight through the challenges of life. Different messages that family,
Family, children upbringing, parenting, and all.
But you know what? From January 1, Happy New Year. We are in the month of April. Aroba has kept, you know, people to the edge of their seats. Now, we feel that we should tell you this. If you have been blessed by Aroba, if you enjoyed Aroba, it's not going to be too bad or too much to ask you to give a seed of appreciation.
A thank you.
A thank you. You know, and you know you enjoyed it. The effort, you saw the effort, you saw the actors, how they brought out their A game. You saw everybody. I'm just the team lead. We have a 12 disciples. I'm not the only writer of that movie. We have 12 people that went together to write this movie. We have an average of 60,000 people who watch this movie every week. If each of them just give us 1,000 naira thank you, that's a lot of money, which will help to, you know, reduce the budget. What do they call it?
It will help to reduce, you know, to subsidize, not like it will reduce like that, but to subsidize the cost of the whole, the expenditures and all of it like that.
Because the money that has gone into this production, I tell you, we
can't quantify it.
You can't quantify And at the 30th episode, we have not even made 30% of the something even on YouTube, because we put a lot of energy into this.
it. If you have to be writing out.
So we are saying it's not too much to ask. You can just give us 1,000 naira to say thank you. If every one of us watching are faithful to that, two things will happen. You will help us get the money back in a way, if not completely. Two, you help us to give you another big movie like Aroba.
Yeah.
Maybe in English language, very soon.
In English.
In English.
Yes.
In English language. In fact, we are planning another big epic. Big epic. Big epic. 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 Like, what is that?
What's the epic? Epic.
Let it know. I want you to sink to that. It's epic.
Okay, epic. Okay, epic.
No, Epic.
Epic.
So, God can be using you, and for some of you, you may have more than 1,000. Look at that.
Yeah, don't be limited. Don't be limited to your widow's mite.
1,000 naira, 1,000 naira. I can give 10K because I've enjoyed this movie. But it's a valuable movie. My family, my father, my everybody have enjoyed it. Let me give 10K. Let me give 5K. But it's even worse. 1,000 naira.
Yeah.
Just give us thank you for 30 episodes. If that's all you can afford, 1,000 naira. We're going to put the account details on the screen here. To put it to like a mission support fund.
Yeah, I was about saying that you know, you doing this does not just mean that you're giving, you're just giving, but you're also contributing to the spread of the gospel of Christ.
Yes.
You're like a financier, like something like that.
Your 1,000 will go along. If anybody watching this thing do that, it's a big money. It goes a long way already. You see that? So the account details will be placed there. Our Naira account for those in Nigeria. You want to give something, 1,000, 2,000, 2,000, 100,000, 500,000, whatever you can give you. If it's in dollars, $1, even $1, it's already more than 1,000 naira. $1, $2, $10. Just put the description for Aroba. Thank you for Aroba. Put it in description. Do you know why? So the fund will be used for what it was sent for. To do something else. And after doing that, send us the receipt to a number displayed on your screen. Do you know why? We want to have a family of you now. We want to know those who are our mission support partners.
So send the receipt to this number shown on your screen now. Then we gather your number and put in the Telegram channel. Why? You can be able to get latest updates from this ministry. Latest movies, latest show, latest program, latest this.
All programs.
All programs.
All
You get it first hand, first hand. You don't need to struggle to say, when last have I watched Prime movies? No, you will get the updates. You will get the update. Before you will know what is happening part time. If we are shooting, we send our BTS pictures. You know what's happening in this ministry part time.
As e dey hot.
As e dey hot. So I pray that God will bless you in Jesus' name.
Amen.
Throughout this production, we witness the hand of God though. This is the first time we'll be shooting Aroba, we're going to be killing a cow.
Yes, so
during this project, we got a bus.
Yes. God has
For this project, a lot of things happened. This thing expanded us. So, sow into that grace, sow into that blessing, appreciate God, then give into a God project and see how God will bless you.
Yeah.
Now, having said all this, if you feel you are not led, it's not by force, please.
Please.
If you feel, I don't believe in what they are saying, and why must they come and tell us to say thank you? Is it not the work of God? Like some body of some Christians will say, it's the work of God. Is it not the work of God? Please, don't obey it. Just go. You understand? The work of God needs money, but if you don't understand, it's a mindset thing. It's fine. Just leave it. But those who have understanding of what we are saying, no matter the amount God has blessed you with, send to the account on your screen, just this one account, so that we can know it's for Aroba money. Put the description and send your receipt to the WhatsApp number shown on your screen for us to add you to a Telegram group where you get the update about us. We can't wait to see your support, your responses on this movie. While you wait for another movie coming soon, Anointed but Arrested.
Arrested.
How can you be anointed and then arrested? That one is showing on the 27th of this month on our English channel. 27th of this month on our English channel. You'll be watching Anointed but Arrested. Come and see another big movie that will bless your life. We expect your support. We expect your receipt. We expect your thank you donations. And I pray God bless you in Jesus' name. Watch out for another movie big like Aroba as God use you to support the fund. Thank you very much and God bless you.
Thank you.
Ta-da.
Ta-da.
No, say ta-da.
Ta-da.
Ta-da.